Ẹ kú dédé wòye o, ẹ̀yin ènìyàn wa, mo kí yín, ẹ̀yin ìyá alábíàmọ àti ẹ̀yin bàbá gbogbo, ẹ̀yin màjèsín àti ẹ̀yin àgbààgbà gbogbo, ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Àṣà wa ni láti máa wo àwọn nǹkan tó rọ̀gbà yí wa ká ní àwùjọ lórí ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá. Ohun tí ọpọ́n sún kàn báyìí ni àwọn ẹran inú omi, àwọn ẹran tí wọ́n ń gbé nínú alagbalúgbú omi òkun, àbàtàbútú omi ọ̀sà, àwọn inú odò ńláńlá gbogbo, àwọn ni a ó máa mẹ́nubà lórí ètò yìí. Wọ́n pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n díẹ̀ nínú wọn ta ní àwòrán wọn, a ó fàwòrán wọn hàn, a ó sì dárúkọ wọn fún wa. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment. Share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Hello, children, mothers and parents generally, adults who are lovers of Yoruba language. It's yet another exciting time on our exciting program, the Yoruba Language Lesson Series. Now, we shall be looking at animals that live in waters, in oceans, seas, and lagoons. Invariably, we still have big, big rivers, and we have a lots and lots of these animals in them. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ẹja àkúràkúdà, ẹja àkúràkúdà, ẹja àkúràkúdà is called shark. Shark. Erinmilókun, erinmilókun, erinmilókun is known as hippopotamus. Hippopotamus. Ọ̀nì, ọ̀nì, ọ̀nì is called crocodile. Òjìjí, òjìjí, òjìjí is known as electric fish. Electric fish. Ẹja ńlá, ẹja ńlá, Ẹja ńlá is called trout. Ẹja odò, ẹja odò, ẹja odò is known as jellyfish. Ìkọ̀ǹkọ̀, ìkọ̀ǹkọ̀, ìkọ̀ǹkọ̀ is called toad. Toad. Ìsáwùrú, ìsáwùrú, ìsáwùrú is known as fresh water snail. Fresh water snail. Akàn, akàn, akàn is called crab. Crab. Ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́ is known as frog. Frog. Ẹja ìsín tàbí yọyọ. Ẹja ìsín tàbí yọyọ. Ẹja ìsín tàbí yọyọ is called fingerlings. Fingerlings. Edé, edé, edé is known as lobster. Lobster. Ẹja aborí, ẹja aborí, ẹja aborí is called catfish. Catfish.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.